Bàbá Ìjẹ̀ṣà ti sọ̀rọ̀ lẹ́yìn tí awuyewuye fàmílétè-ń-tutọ́ bẹ́ sílẹ̀ látàrí ọmọ tó bí o.
So báwo ni Bàbá Ìjẹ̀ṣà ṣe dóbò 2 months before release? Nǹkan tó kàn mí nìyẹn o, nǹkan tẹ̀mí fẹ́ mọ̀.
Kí ni Bàbá Ìjẹ̀ṣà sọ lórí oríṣiríṣiì àwọn ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ń béèrè lọ́wọ́ rẹ̀ lórí ayélujára? Òun gan-an la mú wá sétí ìgbọ́ yín lọ́jọ́ tòní o. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni àwọn èèyàn ń béèrè wípé báwo ló ṣe dọlọ́mọ láyé gan-an, àti wípé ṣebí inú ẹ̀wọ̀n ló wà, báwo ló ṣe bí ọmọ tó lóun bí yìí? Gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀ọ́ nínú fọ́nrán yìí. Èyí sì ni ìdáhùn tí Bàbá Ìjẹ̀ṣà dáhùn sí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àwọn ọmọ Nàìjíríà lórí ayélujára o. Tọ́ sẹ́yìn náà ti gbọ́ ohun èyí tí Isbae U dánwò pẹ̀lú Adébáyọ̀ Sálámì lórí ayélujára, tó sì mú kí àwọn àáfàá kan ti dìde àti àwọn olólùfẹ́ bàbá yìí tí wọ́n sì ń sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé lu ohun tí ọmọkùnrin dánwò sí Adébáyọ̀ Sálámì, ìyẹn bàbá Fẹ́mi Adébáyọ̀, lórí ayélujára o. Èyí ní ìròyìn tá a tún mú wá fẹ́yìn olólùfẹ́ wa lọ́jọ́ tòní. Ẹ fi kalẹ̀ sí i, ẹ jẹ́ a jọ jẹ̀gbádùn ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ti gba orí ayélujára kan lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti aya rẹ̀ látijọ́ tọmọkùnrin mọ̀ ti kéde wípé òun di ọlọ́mọláyé ni o. Níṣẹ́ làwọn ọmọ orílẹ̀-èdè yìí sí pàǹpá lu Bàbá Ìjẹ̀ṣà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé kan lóríṣìíríṣìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí àwọn ènìyàn sì ń tako ara wọn. Èyí ló mú kí Ọ̀gbẹ́ni Omiyinka, tí àwọn èèyàn sì tún mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, tó fi sọ ọ̀rọ̀ yìí jáde lórí ìkànnì rẹ̀. Ẹ lọ ségìdọ̀, ẹ jẹ́ ká gbé sí yín létí báwọn èèyàn ṣe ń ṣe ìkọlù ọ̀rọ̀ sí eléyìí tó jẹ́ ìyàwó rẹ̀ gan, ìyẹn CEO Lumina, eléyìí tí ó máa ń rán aṣọ ìgbàlódé fún gbogbo àwọn tó jẹ́ èèfàn tó sì lè kanna, àwọn tó lógo dáadáa àti àwọn ìlú mọ̀ọ́ká lórílẹ̀‐èdè wa yìí. Pàápàá ọ̀pọ̀ ènìyàn ló dá ọmọbìnrin yìí mọ̀, tí wọ́n sì ń wí pé bí ìgbà tí igi mú jìnnà sórí ìní Bàbá Ìjẹ̀ṣà àtọmọbìnrin stylist yìí tí a mọ̀ sí CEO Lumina. Ọ̀pọ̀lọpọ̀ ìkọlù ni wọ́n ti ṣe sọ́mọbìnrin náà pé ṣerú Bàbá Ìjẹ̀ṣà wà ló yẹ kó lọ tẹ́dílẹ̀ fún tóun sì rọ́ lóyún. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ míì ń wí pé wọ́n ti gbọ́mọ Ọ̀ṣun fún ọmọ Ìjẹ̀ṣà o, níṣẹ́ làwọn ò lè gbà láyéláyé ìpè lóòótọ́ àti lódodo ìní ọmọbìnrin yìí ó lóyún fún Bàbá Ìjẹ̀ṣà. Báwọn kan tẹ̀ ti sọ pé game ni wọ́n ń play, bẹ́ẹ̀ làwọn yẹn mìíràn sọ pé eré ni jàre, bẹ́ẹ̀ làwọn mìíràn sọ pé wọ́n fẹ́ fi distract wa lórílẹ̀‐èdè yìí ni pẹ̀lú awuyewuye àwọn ọmọ tí wọ́n jí kó ti lọ lórílẹ̀‐èdè yìí, pé wọ́n fẹ́ fi gbé ọkàn àwọn èèyàn kúrò nípa tàwọn ọmọ tán jí gbé, kí wọ́n sì focus àwọn èèyàn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ìbéèrè, ìkọlù àti oríṣiríṣi ohun tí àwọn èèyàn ń sọ nípa ti Bàbá Ìjẹ̀ṣà, báwọn kan ti ń wí pé rárá o, àṣé wípé gbogbo rumour tá à ń gbọ́ wípé wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà jáde lẹ́wọ̀n ní gbogbo ìgbà tí wọ́n fi lọ́ yọ́ jáde yìí, pé kó má jẹ́ wípé lóòótọ́ ni o, because báwọn èèyàn bá rí wọn ò kí ń mọ̀ kúkú sọ. Wọ́n ní kó má jẹ́ wípé àsìkò yìí tá à ń gbọ́ rumour yìí pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà yọ jáde tó sì lọ rọmọbìnrin yìí lóyún kẹ́ríkẹ́rí. Èyí làwọn èèyàn tó ń gbìyànjú àti wò pé tá a bá ní ká wò ó, oṣù 9 lóyún gbọ́dọ̀ lò nú oyún, lọ́mọ gbọ́dọ̀ ronú oyún, àti wípé bọ́mọ bá tiẹ̀ jẹ́ premature gan, ó ṣàyẹ ká mọ̀. Ọmọ eléyìí tá à ń wò bàǹbàǹbà yìí, eléyìí ṣe premature o. Inú oṣù 11 ni wọ́n dá Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, ìyẹn ní ọdún tó lọ. Tá a bá sì ní kàkà ní oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù 7 gẹ́rẹ́gẹ́ ló jẹ́ níwọ̀n ọdún tó lọ ní oṣù 11 sí oṣù tá a wà yìí, ìyẹn June 2026. Ẹ̀yin náà sì kẹ́ ẹ rí wípé oṣù 7 péré ìlọmọbìnrin fi gbé oyún fún Bàbá Ìjẹ̀ṣà. How come? Àwọn èèyàn wípé kò dájú wípé Bàbá Ìjẹ̀ṣà ò yọ jáde kúrò nínú ẹ̀wọ̀n yìí. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ kọ́kọ́ ní ṣe ìsì, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe Ìkọlù ńlá sí gbogbo àwọn agbófinró orílẹ̀‐èdè wa pé kí wọ́n wá jáde sọ fún wa, ṣé Bàbá Ìjẹ̀ṣà yọ jáde ni, àbí ìgbà tọmọbìnrin yìí wá ń kí Bàbá Ìjẹ̀ṣà ń làwọn méjèèjì jọ ń ṣe yùnkínyùnkín? Wọ́n gbọ́dọ̀ dá ìbéèrè yìí o. Ṣùgbọ́n nígbà táriwo pọ̀ lórí ayélujára lọ́jọ́ tàná, Bàbá Ìjẹ̀ṣà gangan jáde fúnra rẹ̀. Èyí sì lóhun tọkọ ẹ jẹ́ ń kà sí yín létí. Bí wọ́n bá sì ṣe ń kà lédè òyìnbó, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ túmọ̀ rẹ̀ fún yín náà kó lè bá yé gbogbo wa yékéyéké àti àwọn ọ̀rọ̀ tó fi lé e kíá ìlàmú wa sí ti ìgbọ̀ yín. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bàbá Ìjẹ̀ṣà kọ́kọ́ bú sẹ́rìn náà nígbà tó rí oríṣiríṣi ìbéèrè, ìkọlù ọ̀rọ̀ ní comment section nígbà tí wọ́n tó gbé fọ́nrán òun àtaya rẹ̀ jáde, tí wọ́n sì ń dunnú wípé Ọlọ́run Ọba ó ta àwọn lọ́mọkùnrin làǹtìlanti. Ó ní in quiet ways, lélẹ́yìí tó túmọ̀ sí wípé nínú ìdákẹ́jẹ́jẹ́ ìní Ọlọ́run Ọba ló ti máa ń ṣiṣẹ́ rẹ̀ o. Ó ní in unseen ways God has been written a story only he could tell. Ó ní nínú ìdákẹ́jẹ́jẹ́, nínú àìrí báyìí lọ́lọ́run Ọba mọ̀ tí ń ṣiṣẹ́ ìyanu rẹ̀ tó sì ń tún ìtàn ayé òun kọ láì sọ fẹ́nikẹ́ni. Ó ní we thank God the Almighty for blessing us with a healthy baby boy, lélẹ́yìí tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò wípé premature ni ọ̀rọ̀ eléyìí, ṣe premature o. Ọmọ tó dàgbà, tó gbó, tó dáńtọ́ dáadáa, tó sì pòṣù 9 lọ́lọ́run Ọba yọ̀ǹda fóun. Ó ní God gave me more than I pray for, ever beautiful wife. Ah ah. Ó ní síbẹ̀síbẹ̀ Ọlọ́run Ọba yìí mọ̀ dára, ó tún fóun ní ọmọbìnrin arẹwà tó lówó, ọlọ́pọlọ, ó ní gbogbo nǹkan, ó lè fọ̀n, ó lè kanná, ó sì mọ̀yàn gan pàápàá lórílẹ̀‐èdè yìí. Bákan náà ó tẹ̀síwájú, ó wí pé ó fún mi ní ọmọ tí mo pè ní Jagaban Abikẹ́sẹ̀ mi ọ̀wọ́n, who became a mother of my son King Kaga Omiyimika, lélẹ́yìí tó pe orúkọ ọmọ rẹ̀ ní King Kaga. Ó ti fọ́mọ rẹ̀ ló kọ́ gan pẹ̀lú kó tiẹ̀ dípò tiẹ̀ tó gbé sórí ayélujára fún wa wípé ọmọ tóun bí ni tọ́. Èyí làwọn èèyàn mọ̀ sí tán rí tí wọ́n sì tán ń lọgun pé tọ́ èsì ọ̀rọ̀ wa eléyìí tí bàbá tí gbogbo wa ń pariwo sí, ó ti gbé wa débẹ̀ pé ọmọ òun ẹsẹ̀ ọmọ premature, ọmọ tó dáńtọ́ tó sì pòṣù 9 tó gbó dáadáa ni. Bẹ́ẹ̀ ló wá parí ẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń fẹ́ èsì, ẹ má wulẹ̀ pàdé mi lórí ayélujára, ẹ wá bá mi physical ìníkẹ́, ẹ wá bí mi lérí ọ̀rọ̀ tán. Èyí la sì rí gbọ́ lórí ayélujára tí sì ń já rìnrìn ta ní ká tètè wá fi tó ẹ̀yin alábòsí tẹ́ ń wádìí òfin tòótọ́, tẹ́ ń wádìí tọ́ bóòlù Ọlọ́run Ọba ṣe ṣe fún ìlànà àwa fi tó yín létí. Ẹ̀yin ní tèmi tòótọ́, ìròyìn náà mo mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí tọ́ lórí ọ̀rọ̀ Adébáyọ̀ Sálámì, ìyẹn bàbá Fẹ́mi Adébáyọ̀, àti ìkọlù ọ̀rọ̀ eléyìí tí Isbae U sọ sí Adébáyọ̀ Sálámì lórí ayélujára ti di wàhálà ńlá, léyìí tó sì já sí wípé gbogbo àwọn olólùfẹ́ Adébáyọ̀ Sálámì ni wọ́n ti ń fi ẹ̀hónú hàn, pàápàá àwọn àáfàá rẹ̀ ńìlọrin, pẹ̀lú ìbéèrè tí ọmọ Isbae U bí léèrè lórí ìfọ̀rọ̀wérọ̀ eléyìí táwọn méjèèjì jọ ṣe lórí ayélujára. Bí Isbae U ṣe ń bi Adébáyọ̀ Sálámì léèrè wípé ǹjẹ́ ó tiẹ̀ ti ṣe threesome rí pẹ̀lú àwọn ìyàwó rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ìyàwó méjì lòun mọ̀ pò ní, bọ́ bá fẹ́ kan sí i tó di mẹ́ta, tó bá báwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe threesome, ǹjẹ́ kò wá ní gbádùn rẹ̀ bí? Ọ̀rọ̀ yìí diran tó lórí ayélujára tó sì mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bínú pé irú ìbéèrè àgọ̀ wo ìní ọmọ Isbae U ń bi Adébáyọ̀ Sálámì, lẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Bẹ́ẹ̀ làwọn àáfàá náà faraya wípé àwísùbìláì, irú ìbéèrè burúkú wo leléyìí lélẹ̀ tó sì ti dá yánpọnyánrin sílẹ̀ lórí ayélujára. Tọ́ bí wọ́n fọlọ́pàá gbé Isbae U ni, bí wọ́n sì fi iná jó ẹnu rẹ̀ tó mú kankankan pẹ̀lú ìbéèrè jákujàku tí ń béèrè yìí ni, kò yé wa o. Èyí ní sì tún jà rìnrìn lórí ayélujára. Ta ní ká sáré ní kánmọ́nkóbó káwa mú wa fẹ́yìn olólùfẹ́ wa kẹ́ ẹ̀ lè jẹ̀gbádùn rẹ̀. Ẹ já mọ́.
Èròǹgbà tiyín lábẹ́ fọ́nrán yìí, ìyẹn lábala àríwísí tiwa. Bọ́mọkùnrin ń ṣàwàdà ni kò yé wa, bó sì mí ni ẹ̀ ni kò yé wa. Ìtẹ́yìn náà bá rí sí, ẹ jẹ́ ká mọ̀ lábẹ́ fọ́nrán yìí. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀ yín, ẹ kú ìkàlẹ̀.